Irọ́ la bí níbí, irọ́ la bí níbí, kàkàkà. Lizozo onírọ́, ó pa ṣége irọ́. Ẹjọ́, ẹ má bínú. Ẹ̀yin tèmi, ẹjọ́, ẹjọ́ ẹ̀kọ́ sáré sọ eléyìí, ẹ má bínú. Lẹ́yìn eléyìí mi ní ṣe fídíò kankan mọ́. Ó lé mi ní kí wọ́n pè mí láǹtì la ṣe ìjà èmi. Ṣé ìgbà tọ́lọ̀ máa mú ẹ bí industry wa ṣe tóbi tó yìí, àti kékeré o, àti kékeré inú wọn, kò sí kankan ní wọn tó máa ní mo ever ní kó pè mí láǹtì rí. Ibo ló tó èmi? Grandma mi ibo ni àwọn ò ṣe àtìlẹ̀ wa kò yí ẹ kò sí. Mo láwọn ọ̀rẹ́ tó jẹ́ pé mo gba 10 years lọ́wọ́ wọn, mo gba 12 years, orúkọ ló ń pè mí. Èmi ò ń ṣe àǹtí. Ìwọ ló ti darúgbó, èmi ò darúgbó. Young, sexy young sì lèmi. Ó ní pé owó iṣẹ́, ṣó sanwó iṣẹ́ fún mi ni? Because me understand. Ó lọ ọmọ iṣẹ́ ẹ̀ kan, ó kówó iṣẹ́ mi fún, ó já ẹ lólè, ó sá lọ. Ah, Lizozo, ó ń pa bótòbótò nínú rẹ. Ó sanwó iṣẹ́ kankan fún mi. Yes, ó sanwó iṣẹ́. Ìgbà tó ní pé mi ẹ àkúṣe kínní kan, ìwọ tó ṣiṣẹ́ tó rówó iṣẹ́ san ní as at 12 years ago, tó ń parọ́ pé èèyàn kan gbówó, ìgbà tá a parí iṣẹ́ lọ, ẹ̀ṣẹ̀ mọ̀ pé wọ́n gbówó ẹ̀ sá lọ. Ó ṣe ti send owó iṣẹ́ mi kó tó di pé mo wá bẹ lórí set. Òun pa ṣége ró ló wá lounge mi ná 700K. Ah, yé ta ló yin bullet yẹn gigigigi? 700K, ṣé fèmí àbí fọlọ́rin? Mo ní jọ jẹ́ kí n rí 700K yẹn o. Tó bá ní fídíò 100 baby, ó gbé fún mi, ó pé seven. Ah, really? Èmi ò mọ. Ẹ tuwálì ìyá, too much money, too much money lẹ́yìn ọkọ̀. Èmi ò mọ 700K. Ah, lẹ́yìn how many years ó bá ti sọ fún mi pé, ah, 700K tó ná yẹn o, owó iṣẹ́ ẹ̀ tó ṣe ń gbà, mi ò mọ. Ó bínú, ṣé o tọ́ 700 ní fún mi? Jọ̀ọ́ bá mi send video yẹn, jẹ́ kí n wò ó ná. Mi ò mọ̀ pé send 700, 700K. Gbàtí mi wá sí kí ló ní mo wá yẹn náà, ẹ̀hẹ́n, ó tún lè mi mo pè é pé mo fẹ́ wá sí kí ló lóun ṣe ná, oyè tó lóun jẹ, oyè Muslim kan gbà kan. Ó ní èmi mo pè wọ́, èmi mo pè. Ó kọ̀ dùn mí pé ẹni tá a jọ lọ yẹ kò láìkì wàhálà mi ìbá dárúkọ ẹ̀. Ẹ̀yin tẹ́ pé yẹn gan ni yẹn gangan ló bẹ̀ mí, ó tó ń pè mí báyìí, tó ń bẹ̀ mí, tó fi aṣọ ránṣẹ́. Báwo lèmi fẹ́ mọ̀ pé ó fẹ́ joyè? Ṣé mi àti ẹjọ́ rẹ̀ ni ṣáájọ́? Kí ló kàn mí pẹ̀lú tiẹ̀ tí mo ṣe fẹ́ mọ̀ nǹkan kan tó ń ṣe tó bá invite mi? Kò yí ẹ, tó bá invite mi, kí ló kàn bí? Gbọ́dọ̀ pé mi gan inú mi ti dà jù ẹ ṣé kí n lọ, ṣùgbọ́n mo kàn tó pé jẹ́ ẹ débẹ̀. Ó ní 15,000 mo náà fẹ́ ṣe, òun kawé tí mo ná ẹ lẹ́ lórí rí. Èmi kò rántí iye tí mo ná fún ẹ olórí. Ah, ọlọ ìbàjẹ́ ènìyàn dáṣẹ́ ló adúró ṣá. Ọlọ sórí social justice mi, kò sí nǹkan tó kọ ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ kankan ẹ́ mo tó ń tẹ́ lára ni pé Fọlá yẹn ló ń bí ẹnu. Ó ní mo kọ bó ṣe ń pin ní account details ẹ̀ sórí page ẹ̀. Jẹ́ kí ló kàn ẹ́ tó bá pin? Jọ, mo ní láti understand, ṣé wọ́n ni mọ́ sí Fọlá ni? Kí n tiẹ̀ pẹ̀lú Fọlá? Ìwọ̀n kí ní tiẹ̀ pẹ̀lú Fọlá tí kò lè pin ní account ẹ̀ sórí kìíní ẹ̀? Tó bá pin, èwo ń tiẹ̀? Ṣé wọ́n làwọn èèyàn tó fún lówó? Èwo ń tiẹ̀ ń bẹ́ẹ̀? Ó rẹ̀ gba EFCC lọ kó yá lọ ṣe case, kókó gbọ́ evidence àti account details tèmi àti anybody tí jọ ń pín owó. Kòsìmọ́ náà ló fẹ́nu ara ẹ̀ sọ́n sí pé gbogbo social justice tí mo ṣe o àti ti Fọlá o, nítorí o kí ló pe náà, donation. Jọ, mo ní láti rí account yẹn, account details, evidence tó ní wàá kọ́ máa sọ̀rọ̀ láì lẹ́ evidence. But ẹ pé educated illiterate ni ẹ, because olóòkàwé díẹ̀. I'm not too sure about that, but let's accept kò yí ẹ. But baby girl, I didn't want to be your friend because you rassing it. You so rass, I never wanted to be your friend. It had nothing to do with auntie. Kò yí ẹ. Àwí tó oníwò kí ìwò kí come for your own bully èèyàn. Farida tó ń ta cream tó come for nǹkan ẹ́, Harmony Gardens ìbílẹ̀ tó come for nǹkan. Tí ọkọ̀ bá tí wọ́n bá ti ń báyàn jà, gbogbo ẹ̀ tó bá ti súnmọ́ ẹni yẹn, ìyẹn ló máa bá jà tán. Torí pé kí ni mumsy mi ẹ́, my area mama, my mumsy ọba ńlá tó pẹ̀tì tẹ̀tì sọ́dún ẹ̀ tó drag mi gbà ẹ̀mí ṣe máa sunkún kiri. Ṣọmọ èèyàn tó drag mi tó gbà ní side ọ̀dọ̀ tí èmi ò ṣe máa ké pé wọ́n drag mi, tó máa tẹ̀ ṣe ṣò fún mi gidi gan ní ìsùnkún. Ìwọ ló ń ké wá ké látàárọ̀, ké lọ́sàn-án, ké lálẹ́. Ẹnu ti ṣe ṣùtì síbi tó ti ń ké, gbogbo ọ̀run ti ṣe kínní ẹ, o ti darúgbó ọ̀sán gan lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yóò yàfẹ́ para ẹ. Ọlọ́run ní bá mi pẹ́ o, kọ́lọ̀ bá mi wò ẹ́ sàn, kọ́lọ̀ bá mi wò ẹ́.
Ó tún sọ mi ò ní pé ọ̀nkú Àjàlá lọ́ọ́ bẹ́ẹ̀ kò fèmí sínú iṣẹ́. Ọlọ́run ṣe ọ̀nkú Àjàlá ò tí kò wà láàyè. Ọ̀nkú Àjàlá ló bẹ̀ mí lọ́bẹ̀, àbí wọ́n lọ gbé script lọ bá wọn tó bẹ̀ wọ́n kọ́ pè mí kọ́ parí ìjà. Ọ̀nkú Àjàlá bẹ̀ mí ni, wọ́n dẹ̀ wà láyé, kọ́ jáde kọ́ wá sòótọ́ ọ̀rọ̀. Wọ́n bẹ̀ mí kí wọ́n á nu iṣẹ́ ẹ̀ ní ẹ̀bẹ̀ yẹn pọ̀. Ìwọ gan pẹ̀lú àwọn tó bẹ̀bẹ̀ kò yẹ, ó bẹ̀bẹ̀ ní because ó fẹ́ fi mí tajà ń gbà yín. Ó bẹ̀bẹ̀ ní, baby girl, ó bẹ̀bẹ̀ ní, kò yẹ. Jẹ́ wọn àwọn problem tèmi ní pẹ̀lú wọn, ọmọ problem tèmi ní pẹ̀lú wọn, ìyá mi tó bú, àwọn ọmọ mi tó bú, òun ni problem tèmi ní pẹ̀lú wọn. Torí bá tèmi ṣe live show tèmi ní ìdárúkọ ẹ̀, mo kàn ṣe fàájì tèmi lọ ni. Mo dẹ̀ mímì káwọn èèyàn ní ìdẹ̀ fi ṣèjà. Ìwọ ló gbéjà wá torí inú ẹ̀ ó ń ru, ó ń ru. Tó bá ti ń báyàn jà, bí kẹ́ni yẹn kó kú, bí kò pa ẹni náà, gbogbo ọ̀rọ̀ ayé yìí ló máa pa mọ́ ẹni náà. Kò yẹ kan tí mo sọ, ó yẹ. So ní sọ́sọ́ onírọ̀ ọ̀pá ṣége bòtòbòtò nínú rọ́ ẹ̀. A máa ṣe jọ àti EFCC o, àti NCCC o, àti BBCC o, àti OOPPCC o, gbogbo ẹ̀ la máa ṣe. Kò yẹ bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ la máa ṣe pẹ̀lú rọrùn. Ara ló ń ta ẹ́. Ìwọ ló ní ṣòwò àṣìṣe làárọ̀, lọ́sàn-án, láàrin. Ara ló ń ta ẹ́, ara ló ń ta ẹ́. Tẹ́ ló ṣe mú emu àtàmọ̀tàmọ̀, mo ṣáà ṣe gbogbo ẹ̀. Òfo ló máa bá ń bẹ̀ wàláì. Lórí ọ̀rọ̀ mi, ó máa mófo ni, ó máa mófo ni. Kò yẹ bẹ́ẹ̀ yẹ, òfo gidi ló máa mú. Ó mọ̀ pé wọ́n ló ráyè, èmi ò ráyè. Facebook mi wà monetize, Instagram mi wà monetize, TikTok mi wà monetize. Ìwọ ló ráyè tó máa ṣe show láti àárọ̀, ọ̀sán, alẹ́, ọjọ́ kejì, ọjọ́ kẹwàá, ọjọ́ 20, ọjọ́ 50, ọjọ́ 100. Onírọ́ ni ẹ́. Àwọn fans ẹ tó bá ti ń sọ̀rọ̀ kọ́ máa bí ẹ pé show wa ní evidence. Irọ́ pọ̀, manipulator ni ẹ́. You are a manipulator. Irọ́ pọ̀, kò sí nǹkan tó kàn ẹ́. Irọ́ pọ̀, irọ́ la bí níbí, irọ́ la bí níbí kàkàkà.